Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò ibi tẹ́tí náà láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìròyìn àti iṣẹ́ tí gbẹ̀yìn láti kànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó sọ nínú ìròyìn náà. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ Zamfara ló ti ketí ọ̀gbọ̀nyìn sí ìwé tí àwọn agbésùmọ̀mí tí wọ́n kọ tí wọ́n ń béèrè fún owó tó tó bílíọ̀nù 1.3 náírà kí wọ́n fi fún àwọn dípò kí àwọn kọlu ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọmọ Yorùbá tí ń bẹ ní ìlú Abia náà ni wọ́n ti ní àwọn oníṣòro àgbépapọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà Ìgbò. Ọwọ́ ti bá àwọn afurasí Fúlàní ajínigbé méjì ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ ọlọ́pàá ti bá ọmọkùnrin kan eléyìí tó ṣekú pa ìyá rẹ̀ tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Delta. Àwọn èèyàn 48 àti 50 màálùú òun náà ni wọ́n ti gbẹ́mìí mì látàrí bí ọkọ̀ àjàgbéjò pẹtiró kan bó ṣe mú iná ní ìpínlẹ̀ Niger. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ akọ̀wé síjọba ìpínlẹ̀ Zamfara yún Abubakar Nakwada, òun náà ni ó ti ketí ọ̀gbọ́n sí àwọn ìròyìn kan lórí bí àwọn lẹ́tà kan bó ṣe ń gba orí ẹ̀rọ ayélujára, bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà lórí ìpinnu àti kó owó tó tó bílíọ̀nù 1.3 náírà fún àwọn agbésùmọ̀mí àtàwọn olórí wọn lọ́nà àti lè fi yanjú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde lọ́jọ́ Àìkú Sunday àná náà ló sọ pé àwọn lẹ́tà ọ̀hún náà ló jẹ́ àwọn ìròyìn òfegè tí ó sì fẹsẹ̀ múlẹ̀, tí ó sì ń ṣeéṣe kó mú àìbalẹ̀ ọkàn wá sí ìpínlẹ̀ ọ̀hún náà. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá òun náà ni àwọn ìwé àpilẹ̀kọ ọ̀hún náà ló ń gba orí ẹ̀rọ ayélujára kan níbi tí wọ́n sọ pé wọ́n kọ̀wé ọ̀hún náà sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, tí ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó bọ̀wọ́lù wípé ó ti bọ̀wọ́lù owó tó tó bílíọ̀nù 1.3 náírà láti lè fi yanjú ọ̀rọ̀ aáwọ̀ tí ń bẹ láàrin àwọn agbésùmọ̀mí ikọ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan àti àwọn mẹ́fà kan láti lè fi ṣe ìyanjú lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Lára àwọn ìwé àpilẹ̀kọ ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n kọ sí àwọn ìpínlẹ̀ kan, èyí tí wọ́n tún fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Katsina àti àwọn ìpínlẹ̀ mélòó kan, ṣùgbọ́n tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ìròyìn ọ̀hún náà ló jẹ́ ìròyìn òfegè. Àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá tí wọ́n pera wọn ní Yorùbá United Community tí ń bẹ ní ìpínlẹ̀ Abia náà ni wọ́n sọ wípé àwọn ò níṣòro àti bá àwọn ẹ̀yà Ìgbò gbé papọ̀ látàrí àwọn ìròyìn kan eléyìí tó ń lọ lórí ẹ̀rọ ayélujára àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń pariwo Igbo must go èyí tó ń lọ ní ìpínlẹ̀ Èkó látàrí ìwọ́de eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ lóṣù tó kọjá. Nígbà tó ń sọ̀rọ̀, tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta nílùú Umuahia lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìdìbò tí wọ́n sì yàn fún ìgbà kejì gẹ́gẹ́ bí ààrẹ fún ẹgbẹ́ àwọn Yorùbá tí ń bẹ nílùú Abia náà, ìyẹn Òkìkí Adé Yusuf, òun náà ni ó sọ̀rọ̀ látàrí àwọn làásìgbò èyí tó ń bẹ́ sílẹ̀ náà ló sọ pé àwọn ò níṣòro ní ìpínlẹ̀ Abia láàrin àwọn ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń gbé bẹ̀ náà ni kò sí làásìgbò kankan tó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn ń gbé ní àlàáfíà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn ìpínlẹ̀ Yorùbá bí ó ṣe jẹ́ ìpínlẹ̀ àkọ́kọ́ àwọn ní ìlú gbogbo tí àwọn ti wá, ìpínlẹ̀ Abia náà ló jẹ́ ìpínlẹ̀ kejì eléyìí tí àwọn lè pè ní ìlú tàwọn táwọn ń gbé ní àlàáfíà àti ní àìléwu. Ọwọ́ ti bá àwọn afurasí ajínigbé méjì kan eléyìí tí ọwọ́ bá wọn ní orí oko kan ní abúlé Ìkútòkè tí ń bẹ ní Òde Rẹ́mọ níjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n gbé ìròyìn ọ̀hún náà jáde ní ọjọ́ Àìkú Sunday wípé àwọn afurasí ọ̀hún náà ni wọ́n pe orúkọ wọn ní Ọlá Jésù àti Jùwọ́n, eléyìí tí wọ́n ní wọ́n kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú ọmọkùnrin kan eléyìí tí wọ́n ní wọ́n jí gbé ní orí oko kan níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀.
Ọ̀gbẹ́ni kan Gani Ìdòwú òun náà ni ó pè wọ́n wá sí orí ilẹ̀ ọ̀hún náà nígbà tí wọ́n dọ́gbọ́n fi bójú. Nígbà tí wọ́n sì máa débẹ̀ tí orúkọ Jùwọ́n àti Ọlá Jésù tí wọ́n dé orí oko ọ̀hún náà ni wọ́n sọ pé kí Ìdòwú kó ṣe gáfárà fún wọn kó tó di wípé wọ́n yà wọ àwọn ilé kan tí wọ́n sì jí àwọn èèyàn gbé. Ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tó wọn nígbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí ó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ yún Ọmọlọ́lá Olùtọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn lọ́jọ́ àìkú Sunday àná yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ti rọ́wọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Emmanuel Omokoro látàrí wípé ó gbẹ̀mí lẹ́nu ìyá rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ arábìnrin Fatima Omokoro tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ kan tí ń bẹ ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta òun náà. Lọ́jọ́ àìkú Sunday òun náà ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà tó ṣẹlẹ̀ ní ọwọ́ àṣálẹ́ Sátidé mọ́ òwúrọ̀ àìkú Sunday níbi tí wọ́n ní ó fi àdúgbò ọ̀hún náà sínú hílà ìlú nígbà tí àwọn tó wà ní agbègbè ọ̀hún náà tí wọ́n ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ láabi. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ èyí tí orúkọ rẹ̀ jẹ́ Umo náà ni ó ń gbé ní agbègbè ọ̀hún ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló bẹ̀rẹ̀ láti bí ọwọ́ nǹkan bíi aago 10 níbi tí àwọn ń gbọ́ ariwo eléyìí tí irú ariwo bẹ́ẹ̀ kì í ṣẹlẹ̀ ní irú agbègbè wọn. Lásẹ̀wá tí wọ́n yóò dé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ ni wọ́n bá òkú arábìnrin Omokoro eléyìí tí ó ti sọ iná sí i lára tó sì ti jóná kọjá ààlà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún Bright Edafe lọ́jọ́ àìkú Sunday fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọwọ́ ti bá ọmọdékùnrin ọ̀hún náà. Àwọn èèyàn tó tó 48 níye òun náà ni ọkọ̀ àjàgbé-ejò tó ń gbé epo pẹtiró lọ́jọ́ àìkú Sunday lè tí ó lànà ní agbègbè ìjọba ìbílẹ̀ Agége ní ìpínlẹ̀ Niger ló ti gbẹ̀mí lẹ́nu wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ níbi òwúrọ̀ ọjọ́ àìkú Sunday àná yìí níbi tí ọkọ̀ àjàgbé-ejò tó kó ẹrù yìí àti ọkọ̀ àjàgbé-ejò tó kó àwọn màálù kan tí wọ́n lẹ̀rí mọ́ ara wọn. Ọkọ̀ àjàgbé-ejò tó kó màálù yìí náà ni wọ́n ní ń bọ̀ láti ìpínlẹ̀ Kánò wá. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Niger òun náà yan Abdullahi Baba Arab òun náà ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tó sì ní àwọn èèyàn tó tó 48 nìyí ni wọ́n ti gbẹ́mìí mì tí wọ́n yóò sì máa ṣe ìsìnkú ọlọ́pàá èrò fún ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà tí wọ́n sì ní àwọn màálù tí wọ́n tó 50 níye òun náà ni ó gbẹ̀mí mì. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bá lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò alọ́lọ́kanòjọ̀kan láti mọ̀ rí pé ẹ ń darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀ _22, ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Yóò ṣeṣe fún àwọn ìpolówó ọjà àti ohun tẹ́ni láti sọ fún wa. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn. Ẹ̀sùn bí ẹ̀ tí kò wá ẹ̀mọ́ yáṣẹ́ o.
Audio Jungle.